Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé òun náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó lẹ́yìn tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òmìnira ilẹ̀ Yorùbá, àjọ YSDM ti tún rán Ààrẹ Muhammadu Buhari létí lórí lẹ́tà kan lẹ́yìn tí wọ́n kọ ránṣẹ́. Bákan náà, àjọ DSS tuntun ráwọ́ tó Túkọ̀ Màmú lẹ́yìn ìgbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè Egypt ti jùúlẹ̀ padà sórílẹ̀‐èdè Nàìjíríà o. Bákan náà, nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá kọ́sítébù kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn báyìí látàrí owó kan lẹ́yìn tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà jẹ wọ́n. Nínú ìròyìn míì, ikọ̀ ISWAP ti sọ wípé àwọn gan làwọn pa àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà bíi mẹ́rin kan. Nínú ìròyìn míì, ikọ̀ ISWAP ọ̀hún bákan náà látún ti gbọ́ báyìí wípé wọ́n tún ti ṣe ìkọlù gbé ìbọn yìnbọn fún àwọn aṣìnkọ́kù Boko Haram. Bákan náà, nínú ìròyìn míì, iléeṣẹ́ ọlọ́pàá fọwọ́ òfin mú Reverend Sister kan lẹ́yìn tó jẹ́ wípé ó mú àwọn ọmọ ọlọ́mọ sòdí fi wọ́n ṣòwò ẹrú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìyá kan lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè India ló ti bá ẹkùn jà báyìí tó sì gba ọmọ rẹ̀ sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Chelsea ni wọ́n ti yọ akọ́nimọ̀ọ́gbá Tuchel báyìí tí wọ́n sì tún fi orúkọ ẹlòmíì léyìí tó jẹ́ pé yóò máa rọ́pò rẹ̀ léde. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Ẹ má tún gbàgbé lórí ti Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà o, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá yàrá ìpolówó ọjà àgọ́lẹ̀ máa láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ kan tí a mọ̀ sí Yorùbá Socio-Political Group òun gan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí sọ fún Ààrẹ Muhammadu Buhari wípé ó pọn dandan fún báyìí láti tètè ṣe ìdáhùn sí lẹ́tà kan lẹ́yìn tí àwọn fi ránṣẹ́ sí i. Wọ́n pé àwọn mọ̀ọ́mọ̀ fi lẹ́tà ránṣẹ́ látọwọ́ lẹ́yìn tó yẹ wípé àwọn tó jẹ́ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Yorùbá, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, Bánjí Ayílóge àti Olóyè Sunday Ìgbòho pẹ̀lú Ọ̀jọ̀gbọ́n Adéníran, léè tó jẹ́ pé wọ́n fi ọwọ́ sí lẹ́tà ọ̀hún tó jẹ́ wọ́n sì ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá. Lẹ́tà ọ̀hún ló wá ṣàlàyé báyìí wípé yóò dáa kí Ààrẹ Muhammadu Buhari tóun ti àwọn ikọ̀ ọmọ Yorùbá kan jókòó pọ̀ ṣàsọyépọ̀ látàrí bí wọn yóò ti ṣe rí bí ilẹ̀ Yorùbá yóò ti ṣe dá dúró. Ẹni tí ń ṣe Àyílóge ọ̀hún wá tẹ̀wájú nínú lẹ́tà lẹ́yìn tí ó fi léde wípé ṣe rí bí àwọn ti ṣe kọ lẹ́tà sí Ààrẹ Muhammadu Buhari ọ̀hún ní ọ̀nà tó jẹ́ wípé kò sí wàhálà tóun ti ìjà níbẹ̀. Òun gan ló ń ṣàlàyé síwájú sí wípé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ òmìnira, bẹ́ẹ̀ sì rèé àwọn ọmọ tó ń gbé bẹ̀ wọ́n fẹ́ òmìnira síbẹ̀ o, tí wọn kò sì fẹ́ wàhálà, tí wọ́n sì nífẹ̀ẹ́ àlàáfíà o. Wọ́n wá tẹ̀wájú wípé bí àwọn ti dákẹ́ ọ̀hún kò túmọ̀ sí wípé àwọn ò mọ ìgbésẹ̀ lẹ́yìn tó yẹ kí àwọn gbé o. Wọ́n ṣàlàyé pé àwọn yóò fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù kan gbáko láti jókòó wo ìgbésẹ̀ tó tọ́, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá irú ìgbésẹ̀ lẹ́yìn tó kàn o. Nínú ìròyìn míì, àjọ DSS ti fi ọwọ́ òfin mú Túkọ̀ Màmú báyìí ní pápá ikọ̀ òfurufú lẹ́yìn tó ń bẹ ní Kánò. Ìròyìn ti fi léde báyìí wípé àjọ DSS Ni wọ́n ti fi ọwọ́ òfin báyìí mú ẹni tí ń ṣe Túkọ̀ Màmú ní pápá ọkọ̀ òfurufú lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kánò. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá kan lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè Egypt ti fi ọwọ́ òfin mú Túkọ̀ ọ̀hún, tí wọ́n sì fi akóló wọn fún odidi ọjọ́ kan, ló jẹ́ wípé wọ́n dá padà sórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn tí ń léde báyìí wípé Túkọ̀ Màmú ọ̀hún tún ní àjọ DSS tún ti gbé lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń balẹ̀ sí pápákọ̀ òfurufú lẹ́yìn tó ń bẹ ní Kánò tòun tàwọn ẹbí ẹ̀ o. Ìròyìn ṣàlàyé sí wípé àwọn ẹbí rẹ̀ náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ gan ni ọwọ́ ti tẹ Túkọ̀ Màmú náà. Bákan náà sì rẹ̀, ẹnìkan tó náà tún jẹ́ òṣìṣẹ́ àjọ DSS náà tún fìdí náà múlẹ̀ o wípé òótọ́ gan ni ọwọ́ ti tẹ Túkọ̀ Màmú náà o. Ìròyìn wá ṣàlàyé sí wípé Túkọ̀ Màmú ọ̀hún gan ló ń bẹ láàrin ìjọba àpapọ̀ tòun ti àwọn kan léyìí tó jẹ́ pé agbésùmọ̀mí ni wọ́n, tí wọ́n sì jí àwọn kan léyìí tó wà nínú ọkọ̀ ojúrin léyìí tó ń lọ lójúnà Kaduna sí Àbújá o. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá kọ́sítébù kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ̀hónú hàn báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe jẹ wọ́n lówó oṣù léyìí tó tó oṣù bíi 28 o. A gbọ́ nínú ìròyìn náà wípé àwọn ọlọ́pàá kan ní àìní gan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde síta báyìí, tí wọ́n sì wọ ìlú Òṣogbo, níbi tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní pariwo kíjọba àpapọ̀ tètè ya san owó àjẹmọ́nú lẹ́yìn tó tọ́ sí àwọn. Ìròyìn tẹ̀wájú ṣe àlàyé sí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tóun ti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló ń jẹ àwọn ọlọ́pàá kọ́sítébù ọ̀hún lówó lẹ́yìn tó tó oṣù lẹ́yìn tó tó bíi 28 o. Ìròyìn ṣàlàyé síwájú sí pé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ṣàdédé kóra wọn jọ ní agbègbè kan tí a mọ̀ sí Òkè Fíà nìyẹn ní Òkè Fíà ọ̀hún, tí wọ́n sì tún lọ síwájú sí lọ sí agbègbè kan tí a mọ̀ sí Alẹ́kùwọ́dù ní Ọláìyá, níbi tí wọ́n ti ń pariwo tó sì tún gbé pátákó léde wípé àwọn fẹ́ gba owó àwọn. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ táwọn náà fi léde wípé ṣe rí ọlọ́pàá bíi mẹ́rin nínú àwọn gan ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù láti ìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ fún ìjọba orílẹ̀-èdè yìí o, tó sì jẹ́ wípé àwọn olè gan ni wọ́n yìnbọn pa wọ́n. Ìròyìn ọ̀hún tẹ̀wájú ṣí àlàyé síwájú sí wípé ẹni tí ń ṣe kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Ọláwálé Olókòdé, òun náà gbìyànjú láti bá àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé pàbó báyìí ní gbogbo ẹ̀ ń já sí o. Nínú ìròyìn míì, ikọ̀ ẹṣin òkọ́kù ISWAP mà ti jáde báyìí wípé àwọn gan làwọn wà ń di àwọn tí ó pa àwọn tí ó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìròyìn ti ṣe àlàyé ṣe àfihàn rẹ̀ báyìí wípé àwọn kan lẹ́yìn tí a mọ̀ sí ẹṣin òkọ́kù ISWAP ni wọ́n mà ti ṣe ìkọlù sí àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà o. A gbọ́ nínú ìròyìn náà wípé àwọn ikọ̀ náà lẹ́yìn tí wọ́n tún jẹ́ Boko Haram ni wọ́n jẹ́ wípé wọ́n ti ṣe àdédé ṣe ìkọlù báyìí sí ikọ̀ ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé agbègbè lébi tó ti ṣe ìkọlù ọ̀hún, òun gan ló ń bẹ ní ìpínlẹ̀ Borno o. Wọ́n pé àwọn ISWAP ọ̀hún ni wọ́n ṣàdédé pa ọmọ ogun mẹ́rin kan ní ibi tí àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń dúró gẹ́gẹ́ bí ẹnu ìlérò. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ibi tí wọ́n ti ṣe ìkọlù ọ̀hún la mọ̀ sí Mọ̀gbọ́lò, lẹ́yìn tí ò jìnnà sí Maiduguri, tó sì jẹ́ wípé ó súnmọ́ agbègbè lẹ́yìn tí àwọn tí ò nílé lórí ń gbé, tó sẹ́yìn jẹ́ wípé agbègbè ọ̀hún la mọ̀ sí Kukawa, Dikwa àti Mate. A gbọ́ wípé ó tún jẹ́ ilé ẹni tí ń ṣe akọ̀wọ́rìn tó ń ti agbàrẹ nímọ̀ràn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ìyẹn Mohammed Monguno. Ìròyìn ṣàlàyé síwájú sí wípé àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa bíi mẹ́rin kan ni àwọn ISWAP ọ̀hún ṣàdédé ṣèkọlù tó sì yìnbọn fún, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn díẹ̀ nínú àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà tún ṣe ìfarapa nínú wàhálà náà o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú báyìí ṣe àlàyé wípé àwọn tí ó jẹ́ ISWAP ọ̀hún ṣì ń lérí wípé àwọn yóò sì tún ṣe ìkọlù míì sí àwọn ọmọ ológun náà. Nínú ìròyìn míì, ikọ̀ ISWAP tún ti ṣe ìkọlù léyìí tó lọ́ọ̀rìn burúkú jáì sí ikọ̀ Boko Haram lẹ́yìn tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ìkọlù sí àwọn Boko Haram náà o. Ìròyìn ti ṣàlàyé wípé ikọ̀ Boko Haram kan ni ó jẹ́ wípé wọ́n ṣàdédé sá kúrò níbi tí wọ́n forí pamọ́ sí Ní ìpínlẹ̀ Borno, tó sì jẹ́ wípé wọ́n ṣàdédé ṣe àpàdé àwọn tó jẹ́ ikọ̀ ISWAP tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lura wọn. A gbọ́ ní àkókò náà ló jẹ́ wípé ó kéré jù àwọn Boko Haram léyìí tó tó bíi 200 níye ló jẹ́ wípé àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ìkọlù sí, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn sì tún bá omi ọ̀gbàrá lẹ́yìn tó ṣe ìkọlù síbi tí wọ́n forí pamọ́ sí o. A gbọ́ nínú ìròyìn náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ó jẹ́ Boko Haram náà ni wọ́n sá lọ sí agbègbè kan tí a mọ̀ sí Kùdùngà ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ṣàlàyé síwájú sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Boko Haram náà ni wọ́n tún lọ forí pamọ́ sí àwọn abúlé tí a mọ̀ sí Sina tòun léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Bàmá ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé wípé ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà tó sì tún mọ̀ nípa ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Lake Chad mà ti sọ̀rọ̀, ìyẹn Zagazola Makama, wípé ní dèédé àkókò tí àwọn ọmọ ológun Nàìjíríà ṣe ìkọlù ọ̀hún sí àwọn ọmọ Boko Haram ní ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri, tó sì jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn wọ́n kọlu àwọn tó jẹ́ ikọ̀ tí ISWAP lọ́nà tí àwọn yẹn sì dàbọ̀ bolẹ̀. Wọ́n pé ní àkókò yìí wọ́n jẹ́ wípé díẹ̀ nínú àwọn ọmọ Boko Haram ni wọ́n mú ìbọn dání, tó sì jẹ́ wípé wọn kò sínú ọ̀kadà lẹ́yìn tí wọ́n yóò fi ṣọṣẹ́ lẹ́yìn tí wọ́n máa ń ṣe o. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ náà Boko Haram ló ti jẹ́ wípé wọn kò wọ aṣọ ní àkókò náà. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn tí wàhálà sì ṣẹ̀. Nínú ìròyìn míì, ọwọ́ ọlọ́pàá ti tẹ Reverend Sister ayédèrú kan lẹ́yìn tó jẹ́ wípé ó kó àwọn ọmọ kéékèèké lẹ́yìn tó tí ó tó 15 sòdí láti máa fi ṣe òwò ẹrú báyìí o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló mà ti tẹ arábìnrin kan lẹ́yìn tó ń pera rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, tó sì kó àwọn ọmọdé kéékèèké tí ó tó bíi 15 sòdí tó sì fi ń ṣe fún wọn ṣe òwò ẹrú. Iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ báyìí wípé àwọn lọ sí ilé arábìnrin kan lẹ́yìn tí orúkọ rẹ̀ ń jẹ́ Maureen Washinu, lẹ́yìn tó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Àlú ní ìjọba ìpínlẹ̀ Ìkwèrè ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé ìpínlẹ̀ Rivers ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wípé tí ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, èèyàn Friday Ebuka Fit, fìdí irọ́ mọ́ múlẹ̀ wípé òótọ́ ni arábìnrin náà máa ń kọ́ ọmọ ọlọ́mọ sòdí tó fi fún wọn ṣe òwò ẹrú. Wọ́n tẹ̀wájú nínú àlàyé wọn wípé lẹ́yìn ìgbà tí àwọn ń gbìyànjú láti ṣe iṣẹ́ ìwádìí ni àwọn ṣàdédé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ọ̀hún ló jẹ́ àwọn ọmọ tó lọ kó láti apá gúúsù gúúsù nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àwọn ọmọ ọ̀hún ni wọn ò ju ọmọ ọdún 7 sí 9 lọ. Ìròyìn ọ̀hún ṣàlàyé báyìí wípé arábìnrin ọ̀hún lọ́wọ́ òfin ti bà tó sì ti ń jẹ́wọ́ káàbòròbò báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìyá kan lórílẹ̀‐èdè India ló mà ti bá ẹkùn jà báyìí láti gba ọmọ rẹ̀ ọkùnrin sílẹ̀ o. Ìròyìn ṣàlàyé nípa arábìnrin kan léyìí tó jẹ́ ògbóǹtarìgì tó sì jà fitafita láti rí wípé òun gba ọmọ rẹ̀ ọmọdékùnrin sílẹ̀ lọ́wọ́ ẹkùn léyìí tó fẹ́ pa á jẹ o. Wọ́n pé ṣàdédé ní àkókò kan lárábìnrin ọ̀hún tí a mọ̀ sí Archana Choudhury ni ó jáde ní àárọ̀ òní láti rí wípé òun gbìyànjú gbọ́mọ ọ̀hún síta kí ó lè ṣe ga o. Wọ́n pé ọmọdé ọ̀hún ló jẹ́ ọmọdékùnrin tí ó sì ju ọmọ oṣù bíi 15 lọ. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wípé níṣe ni ẹkùn bọ́ta láti inú igbó tó sì fẹ́ gbé ọmọ ọ̀hún mì látòrí o. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ nìyá ọ̀hún kọlu ẹkùn náà tó sì fi ọwọ́ ọ̀hún fẹnu rẹ̀. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ni ariwo sì ta táwọn èèyàn sì wá tí ẹkùn náà sì sá lọ. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìyá ọ̀hún ti wà nílé ìwòsàn tòun tọmọ náà, tara wọn sì ti ń balẹ̀ gùdẹ̀. Wọ́n pé ìyá ọ̀hún ó ṣeun tó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Chelsea ti yọ akọ́nimọ̀ọ́gbá Tuchel kúrò lẹ́nu iṣẹ́ báyìí. Ìròyìn ọ̀hún ṣàlàyé wípé ikọ̀ Chelsea lónìí ni wọ́n ti fìròyìn léde báyìí wípé àwọn mà ti yọ akọ́nimọ̀ọ́gbá Thomas Tuchel báyìí kúrò lẹ́nu iṣẹ́ lẹ́yìn ìgbà tó kùnà láti rí wípé ikọ̀ Chelsea ọ̀hún pegedé nínú àárẹ̀lẹ̀ tí wọ́n gbà ọ́ ní alẹ́ àná. A gbọ́ wípé ikọ̀ Chelsea ọ̀hún ni wọ́n nà lẹ́gba lámì ẹyọ 1-0 báyìí ní àná lẹ́yìn ìgbà tí wọ́n kojú ikọ̀ kan tí a mọ̀ sí Dinamo Zagreb ní alẹ́ àná. Ìròyìn ṣàlàyé fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Chelsea ọ̀hún ni wọ́n bínú tán báyìí láti fọ̀rọ̀ léde lórí ẹ̀rọ ayárabíàṣá wọn Wípé àwọn ti yọ akọ́nimọ̀ọ́gbá ọ̀hún kúrò lẹ́nu iṣẹ́, tó sì jẹ́ wípé àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà míì nínú ikọ̀ Chelsea tó sì tún mọ tó ń gbá bọ́ọ̀lù kọ́nimọ̀ọ́gbá nípa bá bọ́ọ̀lù ọ̀hún ni wọn yóò máa léde nínú iṣẹ́ náà. Wọ́n ní pé láìpẹ́ àwọn yóò tún fi orúkọ ẹlòmíì tuntun léyìí tí yóò máa rọ́pò Tuchel ọ̀hún léde. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa bákan náà lórí ti Facebook wa. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé náà wípé lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ni máa láǹfààní láti máa já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn náà tàmú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá ti kọ lẹ́tà ránṣẹ́ sí Ààrẹ Muhammadu Buhari láti rántí lẹ́tà lẹ́yìn tí àwọn kọ́kọ́ kọ fún un. Bákan náà sì tún rèé, àjọ DSS tó ti ráwọ́ tó túkọ̀ màmú ní pápá ikọ̀ òfurufú léyìí tó ń bẹ ní Kano. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá léyìí tó ń bẹ ní Ọ̀ṣun ti jáde ṣe ìfẹ̀hónúhàn báyìí lórí bí ìjọba àpapọ̀ ti ṣe jẹ wọ́n lówó oṣù. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìyá kan lórílẹ̀‐èdè India ló ti bá ẹkùn jà báyìí láti gba ọmọ rẹ̀ sílẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ ti Chelsea mà ti yọ akọ́nimọ̀ọ́gbá Tuchel kúrò lẹ́nu iṣẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fẹ́rẹ̀ tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.